Lọ́jà mọ́jà.
Ní ara ń bí bàbá fi kólẹ̀ àwọn ilé.
Máa lọ normally, máa lọ normally. Slow down. Slow down, just watch it.
So what do you have to say about this system that just been introduced?
Okay, the system that they are operating now, abi? Okay, you know what? I feel that the way they are doing it before, they used to pack the dustbin. Some they used to then create some that they pack the dustbin. Understand? But now I feel that maybe as they are doing it now is more better than before, because now the people operate every day, every day. Even at times they do come twice in a day to make sure that they clear the whole dustbin on the main road. Understand? So I feel that they are trying the way they are operating the things now.
So will you advise the government to continue with the system or you want?
Of course, yes. The way they are doing it now is nice because before they used to the place they are packing the dustbin, they will leave it at times a month. The place will be smelling. Even many people will not be feeling fine. But the way they are doing it now is very nice. Though I advise them to continue the way they are doing it now is very nice.
Thank you very much.
Okay.
Video. Ó máa pa yóò lọ tán.
Nígbà tí àwọn ará.
Ẹgbẹ́ lọ́wọ́, ẹgbẹ́ lọ́wọ́, ẹgbẹ́ lọ́wọ́, ẹgbẹ́ lọ́wọ́.
Ó lọ wájú.
About school boy.
Orí ẹ̀ sọ. Orí ẹ̀ sọ.
In what your own area aspect?
Well, in Gbassemo here, we, the people that reside in Tuagaga community, we have benefited by the project of water, mini water scheme that is provided for us. In fact, the people of this community are so delighted when this water project was installed here, and it has in no little way helped them to be able to gather themselves, especially as it's concerned water. Water is very important. You can see some of the dwelling houses here, some do have water, but majority of them don't have water. So it has benefited them tremendously.
Thank you very much.
Welcome.
He said it has put in place so many programs. For instance, the free Eko malaria treatment, the free treatment for children between age 0 and 12. And what's your own feel about this particular program?
As far as that is concerned, I believe with what has been done so far, the state government has really lived up to their promise, because we used to see them going about inoculating and taking care of children. And we in the community here, we are looking forward to having a sort of a small hospital, whatever they can give us, so that our children, even ourselves, will not go too far for medical care.
Now, to be precise now, in what and what ways have you benefited from the medical programs of the
Well, with the look of things, children in particular have not been so sick as it used to be before, because in the past we used to have children mortality. But these days, this is giving way because of the care the state government is taking, particularly about little children.
Thank you very much.
Thank you.
A lot on educational something, particularly in the Ikorodu local government, because there was a time he came and opened one, whether Millennium Secondary School or what, but he has done a very good job. But we, particularly in this community, we want something from the Lagos State government pertaining education, because some of our children do go far away before they can get to school, and then they pay much. If the state government can see, please intensify its efforts to build at least a very nice primary school in this community, we'll be very much happy with him.
So what advice have you given to the state government so far in his effort?
The only advice I will give to him, he has done very well anyway, but we still want him to do more for us. And we wish by the grace of God, when he comes back next, in by 2 or 3 election, I believe it will do much for us again.
Ẹ káàsán, a dúpẹ́ lọ́wọ́ gbogbo nǹkan tó ṣe fún wa, ribiribi tí ẹ ṣe fún wa, tẹ́ ṣe títì, tẹ́ ṣe ọ̀nà fún wa. Àbọ̀ yìí tí a fẹ́ ní àdúgbò wa gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́tẹ̀ a ní Gbàsẹ́mọ́ nìkan tí títì tó wà ní ọ̀nà àga. Nísìnyí a dúpẹ́ bẹ́ẹ̀ ṣe tìkòròdú local tìkòròdú club. Nísìnyí àwọn afẹ́ gbogbo àdúgbò yìí, gbogbo ẹ̀ bó ṣe yí jàgàjàgà tí kò tẹ̀ kò dáa, kò fine. So a fẹ́ kẹ́ ṣe ọ̀nà fún wa láti jẹ́ pé gbogbo wọn gbọ́ tó ní mọ́tò ń bí gbogbo wọn mọ́tò, àìmọye mọ́tò tó máa ń bàjẹ́ tó bá bẹ̀rẹ̀ sí lọ tó ń jáde, èmi máa kú sọ̀rọ̀ tẹ́ kò ní lè jáde mọ́tò ẹ̀ pé owó àti túnṣe pàápàá ó ní lára. Bẹ́ẹ̀ tó bá lè rọ̀ yín kẹ́ fún wa ní ọ̀nà bòmí sí sáìdì bíi dí àsáńdà yẹn, kẹ́ gbé ọ̀nà gbàbẹ̀ fún wa, àṣẹ àlè dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. So omi wa tẹ́ ṣe fún wa, tó dúpẹ́ náà lọ́wọ́ yín, bẹ́ẹ̀ ó kù díẹ̀ káàtó. Èní wọ́n mú omi lọ, ọ̀la wọ́n mú omi lọ, òní kò síná, ọ̀la kò síná. So ń jẹ́ kí fàsẹ́yìn wà nínú ládùúgbò wa láti rí omi. Ìfàsẹ́yìn yẹn pọ̀ púpọ̀. Tẹ́ bá lè wà lọ́wọ́, tẹ́ bá lè ṣe fún wa, àánú á lè dúpẹ́ lọ́wọ́ yín.
That I'm not quite resident around this place, but I frequent this area.
I can say without doubt that the Lagos State government, under the administration of Asiwaju Governor Bola Ahmed Tinubu, has done marvelously well in terms of road development. This area used to be highly unmotorable, but today, even residents along this road have tales of pleasure to tell regarding the relative ease with which they travel to and from their homes nowadays. In fact, the development of the road has attracted very high patronage in terms of tenancy to the area. I personally, I am very highly impressed.
Now, in your areas too, what are the things you've noticed that government has done? And
In my area, that is Isiu, to be precise, the government has embarked on the development or say rehabilitation of two roads there. But for reasons not unconnected with finance or the contractors' maybe inability to carry out the project as recommended or directed by the government, the roads are experiencing some stoppages right now. But I believe personally in the ability of the governor, the government of the governor, to really come back and complete the road as soon as possible.
In your own view, how can you assess the Tinubu's administration of the last 3 years?
Personally, apart from the fact that I am a supporter of his party, you understand me? Apart from the fact that I'm a supporter of his party, his administration in the areas of education, in the area of medical health, in the area of road development and housing, say accommodation for the people. I will score his administration very highly. I am impressed, and I expect him not to relent in his efforts, because as far as his efforts are concerned, I believe the sky is the limit for him. I can describe him as a modern and dynamic administrator. I am impressed, and I wish him God's blessing and guidance.
Thank you very much.
Yes.
It's very nice, yeah. But as the entire this road is very nice. But when you get the end of the road, the place where they not tie, that place just there anyhow, anyhow. Like us where be Okada man, if you carry passenger reach that place, many gallop is there. So water, everything just scatter every day. When you take your bike, reach that place, maybe your car fit spoil. The place where they reach for the place where they tie the road reach.
So what do you want the government to do?
The one thing I want to do be say, if you that local government like us to do the road and let the road finish the end of the place where it's supposed to be, to tie everywhere so that we will be Okada people, we know how used to be carry passenger. If you want charge passenger now, and because of the road, that is why we used to charge passenger high price. But if the road is good, we fit charge passenger at least 10 naira or 15 naira. But how the operation of the road is, that is why we used to charge passenger at least 40 naira, 30 naira. So that is why that is how I used to see how the road is. So there's no any other place. If it is you people like us, make sure that we do the road very nice so that we use to help one another to carry passenger normal price.
Do your government.
Okay. Yeah, we thank Tinubu for what he has done for us. He tried a lot because this road before is so worse. We're not expecting that this road can be like this, but he will still continue to put more effort to helping us do the other road, because other roads, they are so rough where we be say that even though you carry passenger or not self, in the end of between a week or out of in a week, all the spoke of the machine we gave up because of those gallops, and motor people also is affect them a lot. One is defend hand to other, they are hitting themselves a day by day, causing some problem. All this road, we will still try put effort to helping us do them. Well, yes, that is a try.
So what do you want the government to do here?
We want him to try more for us and do all these other roads, especially somewhere to this Tukpate Road and so other 40s, and even to the Odogunyos and so forth like that. It is helping us to continue those sites also.
The government is 3 years now. What can you say about the government? Done well.
3 years ago, yes, well, it done well for us, because from the time where it started this government, we can see how something is better, better, and we believe that it's going to better more than this. Yes. Yes, thanks.
Ẹ má pa mí lẹ̀, mo rí sí pé gbogbo omi tẹ́ ṣe fún wa iná ó ràn wá lọ́wọ́, àwọn aládùúgbò dẹ̀ nífẹ̀ẹ́ sí i. Bẹ̀tì nǹkan tá a tún nídìí láti ọwọ́ ìjọba ni pé kó túbọ̀ wá ṣe àwọn títì wa, torí àwọn ọ̀nà wa yìí kò tẹ́ wa lọ́rùn, kó bá wa ṣe.
Omi yìí kọ́ tó ṣe tẹ́lẹ̀ ìdúró ẹsẹ̀ lómi pọ̀.
A máa lọ ń romi nì, ibi tá a lè ti lọ ń romi kó tó ṣe lè ó jìnnà, ó tó bí 1 mile síbí báyìí. A máa lọ ń romi ní one bucket is ₦2. Ìsinsìnyí àròmi, a rí pé àwọn ìjọba wọ́n try fún wa.
Ṣùgbọ́n ẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìjọba náà sí i.
Àwọn ìjọba wọ́n ṣe gan-an lọ́pọ̀lọpọ̀ fún ìrànlọ́wọ́ wa, ẹ̀sìkan tó máa tẹ̀síwájú náà nípa ìrànlọ́wọ́ fún. Ẹ ṣé gan-an.
Orúkọ mi Mutiat.
Ìyá,
Ẹ̀hẹ́n.
kí lẹ rí sí i? Báyìí tẹ́lẹ̀ sí i sọ̀rọ̀ ìlọ́run ni?
Ẹ ó rọ̀ wá lọ́rùn torí pé kí ni ó súnmọ́lé fún gbogbo aráàlú, gbogbo ará àdúgbò pátápátá náà ń jàǹfààní ẹ̀. So ó tẹ́ wa lọ́rùn bó ṣe gbé wa, àwọn ìjọba wọn ṣe wọn, tó bá tún bá wa gbé wa sí gan, a tún appreciate ẹ̀.
Àwọn nǹkan tí fẹ́ kí ìjọba ṣe fún yín.
Òun náà ni ẹ wo ìjọba, omi nìkan kọ́ ni problem wa, iná náà kọ́ bá wa sọ, kọ́ bá wa bá wọn NEPA sọ̀rọ̀, wọn jẹ́ àgbádùn náà. Tí ẹ mọ̀ sí iná dẹ̀ ni, tí ò bá ti sómi, tí ò bá ti síná, omi yìí àgbádùn ẹ̀. But tómi tíná bá wà, à ń gbádùn omi yìí gan. Everybody tó bá múná lọ sìn fún ọjọ́ 2, tó bá jàjà mú dé under 5 minutes, ẹ máa ti rí gbogbo bíbá yìí sìn. Ó dùn mí pé wọ́n ṣẹ̀ múná yẹn dé ní ẹ̀ bá ti rí ike tó máa ti tò lọ, because omi yẹn á ti dà wọ́n láàmú, á ti wómi káàkiri wọn ní rí. But tó bá ti múná, tíná bá wà, so a túbọ̀ appreciate effort àwọn ìjọba lórí iná yẹn, kó túbọ̀ bá wọn sọ̀rọ̀, kó máa fún iná yẹn, kó máa fún wa níná regularly, so that omi yìí á lè túbọ̀ ṣàǹfààní fún wa gidi.
Ìjọba Tinubu yìí náà kọ́, kí lẹ lè sí láti?
Ah, ìjọba Tinubu wọ́n try, wọ́n gbìyànjú, wọ́n ṣe. À ń gbọ́ gbogbo akitiyan wọn. Tábà ti ẹ̀dẹ́kọ̀, à ń gbọ́ akitiyan wọn lẹ́kọ̀ọ́, bá a dẹ̀ tún rí akitiyan wọn ní Kòdú náà. À rí akitiyan wọn ní Kòdú, torí àwọn náà lọ jẹ́ kó mi ọ̀fẹ́ kó rọrùn fún wa. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn bíi ambulance wọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ à ń bá pàdé. So wọ́n ṣe, Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á fún wọn ṣe. Wọ́n á túbọ̀, wọ́n á wọlé lóyè tó ń bọ̀ lágbára Ọlọ́run, á dìbò fún wọn.
Gbenga Oladunjoye. The thing I know about this government doing for us is better, is doing, is develop our community in providing school, good road, water supply, and electricity. But the problem now, we are no more getting light regularly. Now at Ikorodu now, they are cutting their light, but we don't know. Sometimes we will give them our NEPA bill to show that this our NEPA bill that we have complete our, we have paid to the level. They say no, they will cut our light, but what we want now is to give us more light and provide good health for us. Okay.
Wọ́n máa gbé káńtì wá sílùú yìí. À ń fẹ́ yẹn. Lẹ́yìn náà, gbogbo àwọn ọmọ wa wọ́n níṣẹ́ lọ́wọ́, àwọn ọmọ tó ń kàwé wọ́n níṣẹ́ lọ́wọ́. Tinubu máa dìbò wọ́n jọ lọ́wọ́n ọba lórí náà jẹ́ kó wọlé ayọ̀, á wọlé ayọ̀, agbára Ọlọ́run, Ọlọ́run àti wọlé.
Àwọn nǹkan wo lẹ ti jàǹfààní ní àdúgbò yìí náà?
Omi tí wọ́n fi bẹ̀ wà níbẹ̀ yẹn. Tí wọ́n fi bẹ̀ náà nìyẹn. Wàá bá dẹ̀ lómi ń jẹ́. Ó dùn mọ́ mi, ó dùn mọ́ wa nínú, àmọ́ bá a bá dẹ̀ ti rí nǹkan mèremère míì kan gbé wá fún wa bí a nífẹ̀ẹ́ sí. Gbogbo ọmọ wa yẹn kán bá a mú wọn sí. Ìwé wa ti gbọ́ràn lọ́wọ́ sí ọmọ tó ti kú tó ra nǹkan fún léèwé. Àti gbọ́. Àmọ́ nígbà tá a gbọ́, inú mi dùn sí i. Mo yọ̀, mo ló ṣe, mo láwọlá ayọ̀ lágbára Ọlọ́run. Mo ní lẹ́yìn náà, nǹkan tó kù tán máa tún bá a ṣe. Ìyẹn ní tàwọn ọmọléèwé pẹ̀lú kọ́ àwọn ọmọ tó ti kàwé jáde kán ríṣẹ́ ṣe. Gbogbo wa náà la máa lọmọ wa máa ṣoríire. Ẹ̀ pẹ́ bẹ̀. Ọmọ rà.
Ǹjẹ́ ó dẹ̀ ó ti ṣe dáadáa?
Ní nígbà tí mi ò ń ṣiṣẹ́ oṣù, kátàkárà ni tèmi. Kátàkárà. Àmọ́ ìtàn bá ti ṣe ní dáadáa, inú ẹ̀ náà àkàn ẹ̀mí náà.
Ṣe fún wa yẹn, a rí i pé ó dáná, ṣùgbọ́n omi yẹn ò kárí. Ìgbà míì báyìí a máa tò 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 tá tó rómi pọn omi yẹn. Àwọn ẹlòmíì pàápàá wọ́n máa ń jà pẹ̀lú omi yẹn pé omi yẹn kò yọ dáadáa fún wa, ṣùgbọ́n a fẹ́ ìrànlọ́wọ́ láti ọwọ́ gómìnà ìpínlẹ̀ Èkó nípa káńsù wa. Àwa náà nídìí ẹ̀. Ó ti pẹ́ táwa náà ti ń sin kò dùn ti pẹ́. A nídìí àwọn títì, àìmọye kọ́tà míì báyìí tó jẹ́ tá a bá da omi sínú kọ́tà, kọ́tà ò ní lọ. Mélòó mélòó àwọn ilẹ̀ tó ń dà káàkiri, àrí ibi tá a máa dalẹ̀ sí. Orí gbogbo bẹ̀rẹ̀ náà la fẹ́ nílùú gbogbo wa yìí. Number one, number two, nípa gbogbo ọ̀nà school, gbogbo ọmọ school gbà mí báyìí tó bá fẹ́ sọdá báyìí, ilẹ̀ tó ti dà sójú títì kò ní jẹ́ kó yà fún mọ́tò. Àìmọye mélòó mélòó ọ̀kadà, àwọn ọ̀kadà tó ti gbá àwọn ọmọ school náà nítorí ilẹ̀ tó ń dà sí ẹ̀gbẹ́ títì. Nítorí gbogbo náà, àwa náà fẹ́ local government.
The thing wey Governor Bola Tinubu don do now na the daily clearing of refuse. You know, how do you think say you like this system and how you think say?
What is there? We like this system. Because reason why I say that we like this system is, you yourself, if you wake up in the morning, you first clean your mouth before you take a cup of water. Where you are selling or either your house, you're supposed to clean it. That's the reason why I say that to keep yourself clean where you are selling your market, where you are living, so it's much better for you to take care of your good living. That's why I should say that I am backing our Excellency, Mr. Asiwaju Bola Ahmed Tinubu, should try more best for
PSP in Lagos State here.
Thank you very much.
We like our Excellency's administration. The reason why I say that we like his own administration is now we Hausas and the Igbos and the Yorubas, there is no tribalism in Lagos State. We all are in peace. And his own administration, the marketing is moving upward, not backward. And we need his help because the reason why I say that we here in Abattoir, we are butchers. And the house now is under the management of Cattle Utility. And we need his own help that to help us. And even we ourselves, we butchers in Lagos State here, we are going to back him to go into second round. And we need him, inshallah, when he go back, to give us this house to maintain it by the butchers of the Lagos State here in Abattoir. Assalamu alaikum jama'a. Na farko dai, mai martaba gwamnan Lagos State, kamar yadda ya fito da shara, ko a gidanka yana da kyau ka yi shara, sai ka wanke bakinka kafin ka sha ruwa ka ci abinci da safe. To yana da kyau a gidanka ma ka tsaftace gidanka, ka tsaftace kasuwarka. Tsafta tana da daɗi, shine rayuwar ɗan adam. Idan ba tsafta, to dole wata cuta ma ta shige ka. Saboda haka mu muna da ɗaya daga cikin masu goyawa mai girma gwamnan Lagos State da a ci gaba da kwashe shara a nan Lagos State.
Thank you very much.
About again.
My name is Chief Mrs. Riskat Abdulkarim, Iyaloja of Abattoir Market.
How do you see the administration's effort at construction of roads in Lagos State?
Firstly, I thank the Asiwaju of Lagos State, the Senator Bola Ahmed Tinubu, who is our governor, for the work he has done so far. I thank him because for the past few years, Lagos now, the new Lagos now is quite different from the old Lagos State, because all the roads, all the bad roads in Lagos State, he tried as quickly as possible and repair all the bad roads. He created some new roads which many transports are now using, and as soon as they are using it, their vehicle has no problem any longer. And at the same time, e.g. the abattoir site here, we have a problem of light, we have problem of water, we have problem of road. But when he came to the throne, he made sure that he did possible best to repair the road for us, to make sure that we have enough of water, to make sure that we have enough of electricity, in the sense that formerly we don't used to sell as much here. When we kill our cow, we make sure that we take it somewhere else. But now that there's electricity in Lagos State, and many people now come down to our market to buy the cow, to store it to the time they want to cook it, and some other people that refuse to come to our market now, seeing that our road is good, they now come and patronize us. It is the work of the Lagos State governor, and Senator Bola Ahmed Tinubu, who have taken it upon himself to take care of us in this abattoir here. And in respect of PSP, as my people have earlier said, he tried as possible as he can do. He sent the commissioners, some of the commissioners down here about a month or 2 months ago, to come and tell us how we should take care of our market and how, if any market is dirty, how they are going to lock it. But after some times, they now gave us the PSP disposable bag, that as soon as we take it and put our dirty inside, and he arranged for a PSP for us. And e.g. the vehicle now, some of the vehicle are now around here, with the PSP men are now doing their job. It is with his own work. That is why we are able to conquer all the dirtiest in our environment. And as we want him again, being our governor, because apart from the roads, most of us here, some of us doesn't go to school. Even though some of our children, they are here with us. But when you now introduce the free education to Lagos State, we now find that most of our children that used to hawk, We find that they are now reduced. Some of them have gone to the school now, start learning, and some of them have passed their own education. And most of us that are their parents that we don't have money to train them, they don't have money to pay them for their school fees, we now see that our governors have done all his best by sending them to school, paying the free education level, paying for the WAEC and so on and so forth, for the free health, and he did everything for us. Even at old age, some of our granny, papi at old age, when they go to the hospitals, they do it free of charge for them. So we want him again to be back again in Lagos State, to come and continue the job. I want him to finish all the job in 8 years to this time. And as soon as he finish these 8 years and he will now be leaving, we want him to go to upstairs, down to Abuja, to Aso Rock, to become our own president. Upon all the governments in the whole state, our governor is a national governor. He is the best so far. So we still welcome him, we back him, every one of us back him, and we are still waiting for him for the second time. But inshallah, he will surely make it. And we also thank our mommy too, that is the Alhaja Abbas Mogaji, who stood by him, who stood by us to make all what he's now doing a successful things. We thank him. Let God give him a long life. And also we thank all the commissioners that worked with him. We also thank all the